Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna innaka anta tawwabur rahim. Ẹnì kọ̀ọ̀kan wọ ẹjẹ́ máa rántí ayé al-Qur'an ibi tó ti sọ níwọ̀n bá sókí lọ́sọ tó sì fẹ́ ká gbọ́ yé. Ọlọ́ni ya ayyuhal ladhina amanu taqullaha wal tanzur nafsun ma qaddamat ligadin wattaqullaha innallaha khabirun bima ta'malun. Táwọn àlùfáà wa ọba ń gbé bí ẹ bá wà ń tòsí, káwọn àlùfáà wa kí wọ́n bá ń jáná sí i. Ọlọ́ni ya ayyuhal ladhina amanu, Suratul Hashri, Suratul Hashri lọ́lọ́run ti wí, chapter 8 verse 18, Suratul Hashri verse 18. Ọlọ́ni ya ayyuhal ladhina amanu taqullaha wal tanzur nafsun ma qaddamat ligadin wattaqullaha innallaha khabirun bima ta'malun.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر ما قدمت لغد واتقوا الله.
Khabirun bima ta'malun. Barakallahu fi. Ẹ bá wí lẹ́ẹ̀kan sí àgbọ́ dáadáa.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Anakumullah, anakumullah. Bọ́lá ń ṣe wínú náà làwọn náà jáná sí rẹ̀ sí ti gbogbo wa. Ọlọ́ni yá ayọ́ alladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ nígbàgbọ́ nínú èmi Ọlọ́run ọba yín. Taqullaha, ẹ bẹ̀rù mi, ẹ fi bẹ̀rù mi, ẹ fi ṣayé yín o. Ìbẹ̀rù èmi Ọlọ́run ní kẹ́ ẹ fi síwájú ọ̀rọ̀ yín, ní kẹ́ ẹ fi sí ẹ̀yìn ọ̀rọ̀ yín. Ìbẹ̀rù èmi Ọlọ́run ẹ jẹ́ ó wà lọ́tùn yín. Ìbẹ̀rù èmi Ọlọ́run ẹ jẹ́ ó wà ní apá sí yín. Ìbẹ̀rù èmi Ọlọ́run ẹ jẹ́ ó wà lókè ọ̀rọ̀ yín. Ìbẹ̀rù èmi Ọlọ́run ẹ fi sísàlẹ̀ ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín. Ẹ jẹ́ kí ìbẹ̀rù èmi Ọlọ́run ọ̀rọ̀ kí ká yín ní gbogbo bí ẹ bá bára yín, ní gbogbo èyí àsìkò tó bá dé bá yín láyé. Ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́, Ọlọ́run ò sì bá gbogbo èèyàn sọ. Ọba tó dá gbogbo wa ní kèfèrí, ní mọ̀mìnì, ní kéde, ní kalambani, oríṣiríṣi wa tá a kún orí ilẹ̀ lóníranran. Ọ̀kan náà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ó ní banu ádámà kánábùtì wànábùtù àrèdè àníwáhùn wàmínhùn sàjàrú sandal wal kàfúrí wal banu wàmínhùn sàjàrú afúdọ̀ lùmáyà mẹ́lù kọtìránù. Banu ádámà, ọmọ ànábì ádámà ti bẹ lórí ilẹ̀, kànábùtì adà gẹ́gẹ́ bí igi inú igbó, adà gẹ́gẹ́ bí ewéko, adà gẹ́gẹ́ bí tí ń hù nílẹ̀. Wànábùtù làárùdì àníwáhùn, ntí máa hù nílẹ̀ tẹ́ rí yẹn oníranran ni, nǹkan ọ̀dọ̀ kan ni. Ewé inú igbó, ewé inú ọ̀dàn, igi inú igbó, igi inú ọ̀dàn, ẹ rí wípé ìkè ìjọkan. Ẹni tó bá lọ́rọ̀ ohun yìí, òun kọ́ bọ́ sí yáàdì ilé rẹ̀, kọ́ bọ́ sínú gádìn nísàlẹ̀ ilé rẹ̀, kọ́ lọ wo páàkì àdúgbò rẹ̀, lórí pé gbogbo tí máa hù ń bẹ́ ìkan ọ̀jọ̀ kan ni. Wàmínihum ṣajaru sandal, nínú àwọn igi igbó yẹn, igi kan bẹ́ẹ̀ mẹ́ta pé ní ṣajaru sandal, igi sandal tí wọ́n máa mú tùràrí àti lọ́fíńdà sandal lára ẹ̀. Wàlkàfúrì wàlbáàlù, nínú àwọn igi inú igbó ìní káfúrú wà tí wọ́n máa mú káfúrú lára ẹ̀. Sáwa náà sì rí àpèjúwe káfúrà kan náà là ń pè ní káfúrà. Kí ni káfúrà tó jọ? Kí ló tún jọ káfúrà ní gbogbo tá a máa rí? Ẹ̀rí kó ń dá yàtọ̀. Wàlbáànù, nínú àwọn igi inú igbó ìní báànù ń bẹ, àlbáànù, igi kọ́nu kọ́. Àwọn kan ń pè ní igi bọ́dúnwọ̀, igi kọ́nu kọ́. Àwọn kan wọ́n ń pè ní igi bọ́dúnwọ̀. Kí náà ń pè bẹ́ẹ̀? Igi tó ṣe wípé kò sáǹfààní kan lára ẹ̀ ju pé kọ́kàn bó èpo lọ. Àǹfààní ẹyọ kan tẹ́ máa rò pé ń bẹ lára igi kọ́nu kọ́ ni pé kọ́kàn sá bó èpo. Tọ́dún bá ti yípo báyìí ní ọba tó bó èpo dànù. Ẹ wo láǹfààní kankan, kò séso, kò sí nǹkan tẹ́ sáà sọ pé àǹfààní igi kọ́nu kọ́ ni ju pé kó bó èpo dànù.
Bọ́dún bá ti yípo, yọba tó ń gbé epo dànù. Ẹni tá a wí sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ó ní wà minhum afdalu ma yahmilu qatranu, ń bẹ́ẹ̀ nú àwọn gínú gbó tó ṣe pé ntí ẹ̀ sáré lára rẹ̀ ni pé kọ́sà máa soje, oje ní ó máa ṣe sùlùsùlù, oje rí òsì wúlò. Kódà ń gbà wọn bá tó sọ wọn ní oje wọn gbọ́dọ̀ kan yẹn lójú o, bábá kan ojú a máa fọ́ ojú o, à nínú igi igbó oje tí ń bẹ lára tiẹ̀. Bẹ́ẹ̀ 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 lọ́lọ́run dá àwọn ewéko sínú igbó, bẹ́ẹ̀ ló ṣe àwọn èèyàn náà banu hádà màkàdínàtì báwa náà ṣe rí nu, èyí tó láǹfààní lára nu wa, èyí tí ò láǹfààní kan, ẹni tó láǹfààní kọ́bọ̀ kí yóò tiẹ̀ yìn kí yóò kì pé wọ́n lọ láǹfààní kọ́bọ̀ lára, ẹlòmíì ò láǹfààní kọ́bọ̀ kọ́lọ̀ mọ́ sí á ní ẹni tí ò láǹfààní. Ànábì Ọlọ́run ní khairu nasi man yanfa'u nas, ẹni tó dáa jù nínú gbogbo ibẹ̀ ẹ̀sìn pọ̀tò láyé níwájú Ọlọ́run ọba yín, ilẹ̀ ni tí máa fi àǹfààní ara rẹ̀ tí fi ṣe ẹlòmíì, tí fi ṣe ẹnìkejì lóore. Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan wà lẹ́ni tí ó ní àǹfààní lára, bá a bá ní lára ká lè máa fi ṣe ọmọ nìkejì lóore. Lọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ nínú àyà tí wọ́n kà fún wa yìí pé Suratul Hashri verse 18, ẹ bẹ̀rù èmi Ọlọ́run jọjọ o, ẹ fi bẹ̀rù Ọlọ́run, ẹ fi lu ayé yín yẹn o. Wal tanzur nafsun ma qaddamat ligad, ẹnì kọ̀ọ̀kan yín ẹ wo ń tẹ̀ ń tì í síwájú àlùkìyámà yín, ẹ wòye sí iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ̀ ń taari sọ́la yín, iṣẹ́ tẹ̀ ń ṣe, what you are embarking upon today, the result of which you be given tomorrow. Ẹ máa wo ntí kí ni wọ́n bí lọ́mọ fún yín, wọ́n bá sì jẹ́sẹ́ rere, ìwà rere, ẹ̀sìn rere lẹ́ ń tì í síwájú ọ̀la yín, kẹ́ ẹ ti mọ̀ pé yóò bímọ oríire. Bọ́ bá jẹ́ iṣẹ́ bí ọ̀rọ̀ bí ẹ̀sìn tí ọ̀dà, ẹ̀sìn tí ọ̀la tẹ̀wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run lẹ́ ń tì í síwájú ọ̀la yín, bí rìsọ́ọ̀tì ẹ̀ ṣe rí náà nù. Lọ́ọ́ sọ pé ẹ wòye sí tẹ́ ń tì í síwájú ọ̀la ẹnìkọ̀ọ̀kan yín. Wàtákùlá nínú àyà nǹkan náà, Ọlọ́run ẹ bẹ̀rù mi lẹ́ẹ̀kan sí ẹ̀ẹ̀mejì lọ́wọ́ wí nǹkan kan náà. Ọba tí èka lòlò, ọba tí èka lòlò tí wọ́n wí nǹkan kan náà lẹ́ẹ̀mejì báyìí, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu, nǹkan bẹ́ẹ̀ bí kọ́ lọ́wọ́ máa wí nǹkan ẹyọ kan lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin, kọ́ máa ṣe ayún àwa rẹ̀, kọ́ máa kò yí nǹkan kan náà lẹ́nu. Nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run jẹ́ máa gbogbo tí wọ́n ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, káwa náà lọ gbọ́ yé, ká sì mú mọ́rọ̀, ká dì mẹ́rù, ká máa jẹ́ olùbẹ̀rù Ọlọ́run lórúkọ tí ọmọnìyàn ọmọ mà wá mà, táwa náà ọmọ sọ pé mò ń gbìyànjú lórí pé mò ń bẹ̀rù Ọlọ́run. Ní táwọn kan yìí sá fún tí wọ́n rọ́ọ̀lù, káwọ̀ ọmọ sá fún. Àwọn rọ́ọ̀lù, wọn rọ́ọ̀lù wọn ní kò sí tí ó sì bẹ̀ ṣẹlẹ̀, wọ́n kálá, wọ́n kálá tààrà, wọ́n kálá ẹ̀mí wọn, wọ́n kálá ọmọnìkejì. Wọ́n sọ̀ra fún ọ̀ọ́dẹ alásàjẹ, kìí ṣe gbogbo nǹkan lọ́ọ́ máa jẹ, ọ̀ọ́dẹ alásàgbà, kìí ṣe gbogbo nǹkan lọ́ọ́ máa gbà. Gbogbo owó lẹ́lòmíì gbà, ẹlòmíì ọmọ owó kan pé Ọlọ́run ò ní fẹ́ sówó èyí, owó àníkíni owó, lẹ́yìn owó owó tún ni àṣà tí ọmọ àdánù pé lẹ́yìn owó owó tún ni. Àwọn èèyàn ayé tèmi kò sí kíní kankan, we are no longer choosing, we are no longer select, I select gbogbo nǹkan dàkan lùkan ló kọ wa. Ọlọ́run kó mú àwa mórí bọ́ o. Ìbẹ̀rù Ọlọ́run ó ní í ṣe pẹ̀lú tá a máa jẹ, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a máa sọ, ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé lápapọ̀ tá à ń gbé. Lọ́lọ́run sọ pé wọ́tákùnlá lẹ́ẹ̀kejì, ẹ bẹ̀rù èmi Ọlọ́run o.
Wattaqullaha inna Allaha khabirun
bima ta'malun.
Ọlọ́run ní dádájú èmi Ọlọ́run kẹ́ ẹ jẹ́ kí n sọ fún yín, khabirun bima ta'maluna, mo fún yín ní gbogbo tẹ̀ ń ṣe láyé.
Allahu akbar.
You are all going to be informed back. You will be briefed fully. Briefing yóò wáyé látòde òréré ọ̀dọ̀ wọn Ọlọ́run sọ́dọ̀ yín ní ẹ bá parí ìrìn àjò yín. Ìyẹn ni pé ẹ wo fíìmù gbogbo tẹ̀ ṣe láyé. Á play recording yẹn fún yín. Gbèsè ayé yín láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi tó parí sí. Ó wà lọ́ndà recording camera, watchful camera of Almighty Allah, tí ń detect àti èyí tó kéré àti èyí tó tóbi, tí ń watch over èyí tó pamọ́ àti èyí tó hàn. Ọlọ́run sọ pé inna Allaha khabirun bima ta'malun. Òun ó fi hàn yín, òun fún yín nírò rẹ̀, òun sọ yín ní fíìmù rẹ̀. Ọlọ́run jẹ́ jọ́dún náà tá a bá máa gba ìṣiṣẹ́, ọba tí ò sì ní sàbòsíṣẹ́ nìkan kan ni. Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ wọ́ nípa, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wó fúyẹ́.
Àmín ya Allah.
Ibi tá a wà yìí náà láti ṣèṣirò, ibi náà láti ṣàmójútó ọ̀rọ̀, ibi náà láti ti ṣàtúnṣe.
Kánú àwọn sàábì Ànábì wa Muhammad Sallallahu alaihi wasallam, Umar bin Khattab.
Sallallahu alaihi wasallam. Jalla anhu.
Ọ̀rọ̀ tó máa fi ṣe slogan tí ó máa wí, tí ó máa wí, tí ó máa wí, a fi ṣe watchword, a fi ṣe defense ara ẹ̀, a sọ di ọ̀rọ̀ ọmọ lè gbàgbé nínú ìgbésí ayé ẹ̀. Bí ṣe wí àní hasibu anfusakum qabla an tuhasabu. Ẹ̀yin èèyàn, máa ṣe ìṣirò ara yín látàyé. Call yourself to reckoning síwájú kó tó dijọ́ reckoning, kó tó dijọ́ tí wọ́n ṣe ìṣirò rẹ̀. Àwọn tí ó ṣe ìṣirò rẹ̀ kìí ṣẹ̀dá bíi tiẹ̀. Àwọn tí wọ́n perfect ní ìṣirò ni. Ẹ bá pè yẹn chief accountant, ọmọ kan tí ó wà ní primary school àbọ̀ wà ní secondary school ní bá kí lọ́n rí ìdí ó ní accountancy, so lè dojú owó rú mọ́ chief accountant odidi federation àti gbogbo tẹ́ ń pè ní kíní kan balance sheet, kíní kan sheet tó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ wọ́n tó bí ní bàbá àti bí ìjẹ́ ń pè ní chief accountant tí ló ti ní auditor, chief auditor ní tí ń deal pẹ̀lú ẹ̀. Bàbá fẹ́ fi 2 plus 2, lọ́ba fẹ́ pè 5 níwájú chief accountant, ọ̀sẹ̀ mistake. Àwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run lọ́lọ́run kò sí di ìṣirò iṣẹ́ wa. Ẹni sábẹ́ ànábì yẹn tó gbọ́rọ̀ Ọlọ́run yé púpọ̀, Umar ibn Khattab radiyallahu anhu, àní hasibu anfusakum qabla an tuhasabu. Ẹ kọlu ara yín lọ síbi kẹsì ìṣirò ara yín látàyé síwájú kún tó ṣèṣirò lé lórí. Wazinu a'malakum qabla an tuzana alaykum. Ẹ gbé iṣẹ́ yín tẹ̀ ṣe láyé lójoojúmọ́, lọ́sàn-án lóru yẹn, ẹ gbé sórí scale fúnra ara yín síwájú kó tó dijọ́ tí wọ́n gbé scale kalẹ̀ wájú yín. Àwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run, scale tí e parọ́, bí nǹkan bá ṣe rí gẹ́lẹ́ ní ó gbé kalẹ̀. Èyí tó fúyẹ́ yóò fi hàn pé kìíní fúyẹ́ o, kò wọ́n nǹkan kan o. Èyí tó wúwo yóò fi hàn ọ́ pé á ọ̀tẹ̀sùn wọn ẹnì kọ̀ọ̀kan wa. Umar ibn Khattab ó ní wasta'idu lil 'ard al-akbar. Ẹ máa prepare lójoojúmọ́ tí ilẹ̀ ń ṣú tílẹ̀ mọ́ yìí, ẹ máa prepare fún ọjọ́ àkópapọ̀ àgbà, ọjọ́ àkópapọ̀ àgbà, ọjọ́ tó yẹ pé ẹni tọ́lọ̀ ń kọ́kọ́ dá ó fi lórí ẹni tọ́lọ̀ ń dá kẹ́yìn, ọjọ́ tí ó pa gbogbo yín papọ̀ sórí iyẹ̀pẹ̀ ẹyọ kan ṣoṣo. Ọ̀ọ́dà àwọn bàbá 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 ńlá rẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mi náà ó ṣe dá ti tèmi náà mọ̀. Wọ́n kì mí kan bàbá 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 tí 100 sẹ́yìn, wọ́n kì ọmọ tèmi náà 100 lẹ́yìn tèmi náà, wọ́n kì kàn mí. Ọjọ́ àkópapọ̀ àgbà, wasta'idu lil ardil akbar. Ẹ prepare fún ọjọ́ yẹn o. Bẹ́ẹ̀ yẹn ọba sẹ̀sìn, Ọlọ́run má ṣe alẹ́ lẹ́sìn. Wala tukhzina yawmal Qiyamah. Táyà Al-Qur'ani kọ́ àpè ẹ má fi bẹ́ẹ̀ lọ́hùn. Ọlọ́run má yẹ̀yẹ́ wa.
Àmín.
Ọlọ́run má dín wa kù.
Àmín ya Allah.
Má dójútì wa níjọ́ gbẹ̀dẹ̀ kìyàmà.
Àmín.
Ìdójútì wo ló dàbí kí bàbá bàbá ọmọ dẹni yẹ̀yẹ́, ẹni àbùkù níwájú ọmọ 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 ọmọ? Wọ́n máa sọ pé bàbá yín àgbà ẹ̀rí tẹ́ ń tì lọ ní ń tì lọ nù náà. Ọlọ́run má ṣe abẹ́ o, Ọlọ́run má sọ̀rọ̀ wa bẹ́ o. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul 'alim wa tub alayna innaka anta at-tawwabur rahim.
Àmín.
Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run. A tún dúpẹ́ lọ́wọ́ ìmáàmù wa tó fún wa ní oúnjẹ ẹ̀mí. Abẹ́ Ọlọ́run, gbogbo ìtọ́ ti sọ fún wa, Ọlọ́run jẹ́ kó jẹ́ ìwúlò fún wa. Má jẹ́ kó gba etí ọ̀tún wa wọlé, kó gba tòsì jáde. Ọlọ́run abẹ́ kó ṣe wá ní ẹni tí ẹsẹ̀ tó máa rinlẹ̀ nípa ọ̀nà Islam tí a wà yìí.